A dúpẹ́ fún Ọlọ́run ọba. Òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ. Òun náà sì ló ní ká máa bẹ fúngbà díẹ̀. Abẹ́ àrùn tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ìgbẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀rẹ̀ òkè àmọ́. Èyí tí à ń fi ń bára wa sọ̀rọ̀ ní òní lọ́wọ́lọ́wọ́, òun náà ni nípa ìpínlẹ̀ Borno, pàápàá jùlọ ìlú tá ń pè ní Maiduguri. A rí pé ní omi tó sàn wọ gbogbo àdúgbò wọn tó gba gbogbo ilẹ̀, omi táwọn yìí ó ti dépò ìpè ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti wó, àwọn ilé ẹ̀kọ́ wọn ti wó, àwọn ọgbà àìsàn wọn ó ti wó, gbogbo nǹkan ọ̀rọ̀ tó wà níbi tó mi tó ká ó ti wó. Eléyìí ló fà tí wọ́n wà nínú ìnira, ìnira tó pọ̀. Wọ́n wà nínú ìnira àìní, àìlóúnjẹ, àìní táàmù, àìlátọ̀táwọ̀, àìlóògùn, lẹ́yìn náà àìmọye àwọn àrùn lóríṣiríṣi tó ti wà nílẹ̀ nínú Maiduguri. A dúpẹ́ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti ṣe ìrànlọ́wọ́ bíi olówó táàmù Dangote, ó sọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́, Aminu Dantata, bíi àwọn Abubakar Atiku àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn ìjọba àyókù náà, àwọn ìjọba Ọ̀yọ́, ìjọba Niger, Bauchi, gbogbo wọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi nǹkan ránṣẹ́ tó pọ̀ lóúnjẹ lóríṣiríṣi àti dúkìá tó pọ̀. Ìjọba ń tiwa ń tiwa, àwọn náà ń ṣe tiwọn. Èyí táwọn ń pè wá, táwọn pè àkíyèsí wá sí lónìí, òun náà ní pé kí gbogbo wa pátápátá ká ní pé ní adá nǹkan ní lágbára, ìṣòwò ni, ìsàsọ ni, ìṣòúnjẹ ni, tó ìmọ̀ bàtà, tó ìmọ̀ fìlà, gbogbo nǹkan bá mọ̀ pé ní ó ṣàǹfààní fọmọ Ádámà, wọ́n ń fẹ́ nílùú Maiduguri lónìí. Eléyìí ló fà á táà ń fi ń pe gbogbo mùsùlùmí ìpè ní ká fọwọ́sowọ́, kárí pé ní àràn wọn lọ́wọ́, torí wọ́n wà nínú ìnira, ìnira tó pọ̀. Àwọn tí wọ́n kú nù wọn lẹ́yìn tá ń gbọ́ nǹkan bí 2,000 ti kú lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí. Àwọn kan sì ń bẹnu àrọ̀fọ̀ inú pọ̀pọ̀tọ́pọ̀ bí sin táà tí ìmọ̀ wọ́n wà láyé ní àbẹ́ntì. Àwọn kan omi ti rù wọ́n lọ, ó ti rù wọ́n lọ táà lè ní láíláí. Torí náà nǹkan ẹ dákun, ẹ já fi àdì ọkàn tó kún tó pé ìmánì tó rinlẹ̀, ẹ já lò báwọn sàábé ṣe lo ìmánì lásìkò òjíṣẹ́ ńlá Muhammad sàṣàlá. Àwọn tí wọ́n rìnrìn àjò láti ìlú Mẹ́kà tí wọ́n wá sí Mẹ̀dínà, táwọn ará Mẹ̀dínà tí wọ́n mú ọlọ́mọ àyá tí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀ràn lọ́wọ́ fún wọn. Tọ́lọ́ yìn wọn ní Al-Kùránì, wọ́n náà wọ́n ní wọ́n ní àdì ọkàn tó kún tó pé ulaika hum al-mu'minuna haqqan. Ọlọ́run yìn wọn torí ìrànlọ́wọ́ tí wọ́n fún àwọn ará Mẹ̀dínà, àwọn ará Mẹ́kà. Ẹ dákun, ẹ já ràn lọ́wọ́, ẹ já ràn lọ́wọ́, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Ṣẹ̀wárí ìrànlọ́wọ́ tí ń lọ sílùú Borno, à ń pe ìpínlẹ̀ Borno àtàwọn olórí wọn kí wọ́n bẹ̀rù Ọlọ́run, àmọ́ pé lórí orí wọn yẹn dáadáa ni ń ṣe gbìyànjú. Ẹ já ṣe ìgbìyànjú kú gbìyànjú kárí pé ní gbogbo ohun táwọn èèyàn ń kó wá ń lọ́dọ̀ mẹ̀kúnnù, àwọn tí wọn ò ní, àwọn tí wọ́n wà nínú ìyà. Òjíṣẹ́ ńlá Muhammad sọ̀sọ̀lọ̀ ó sọ lọ́ àdìsí tó kún pé ní ẹni wọ́n ò ṣe nú yín tó bá ilé ran mùsùlùmí mùmínì lọ́wọ́ nínú ìyà tó gbàyà ńlẹ̀ẹ́lẹ̀ fún Ọlọ́run ọba tó lára ga lọ́dọ̀ gbẹ̀ǹdì àmà yóò gbàyà náà lọ́wọ́ ẹni náà. Ẹni tó bá ṣèrànlọ́wọ́, Ọlọ́run ràn lọ́wọ́. Ẹni tó bá dúró ti mùmínì nínú ìṣòro rẹ̀, tó ní wà nínú ìṣòro, Ọlọ́run ó dúró ti lọ́dọ̀ gbẹ̀ǹdì àmà nínú ìṣòro tó náà wà. Torí náà ẹ dákun, ìdá sí gbìyànjú. Ọlọ́run ní òun ran ẹrú tí ń ràn àwọn ẹrú rẹ̀ ń fẹ́, tí ń ràn àwọn ẹrú rẹ̀ lọ́wọ́, Ọlọ́run bá ràn ẹni náà lọ. Ọlọ́run mọ́sẹ̀ ràn gbogbo wa lọ́wọ́. A dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó mú wá lásìkò tá à ń bẹ tá a lè ṣe ìrànlọ́wọ́. Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga tó jẹ́ kí gbogbo wa lè ṣe ìrànlọ́wọ́ fún àmín.